Wá mú kinní lọ bẹ̀ kó lọ record ẹni tó ń bẹ̀. Tí fóònù yẹn bá jábọ́ síbẹ̀.
Ẹ mú, kò sí ní tó máa ṣe. Tí ó bá ti kan òkúta, kò lè fọ́. Èèyàn ní ò gbọ́dọ̀ jábọ́.
But fóònù ò lè ring bẹ́ẹ̀ yẹn.
Ó lè ní network.
Kò lè ní network.
Kò lè fogun rí.
Kò lè ní network.
Kódà after 15 feet, fóònù rẹ̀ network yẹn.
Kò lè rí wọn.
Ó descend. Then kí ni network kan ṣe yẹn? Ó yẹn ascend.
Òkè ló lọ.
So tí èèyàn bá ń lọ sókè sí, ó sì lè máa rí network sí.
Àwọn àti pé satellite tí gbogbo ayé ń lò, òkè ló wà.
Òkè ló wà. Òkè náà launch ẹ̀ sí.
Òkè lọ́lọ́run ṣe sí. Àwa lálẹ́ á dàbí ìràwọ̀. Àwa tàn irọ́ ni o, satellite ni o.
Bẹ́ẹ̀ ni. Ah, àwọn òyìnbó yẹn ṣá.
Bàbá mi ṣe gbà wọlé kí wọ́n pààkì sẹ́gbẹ̀ẹ́ lé tí mọ́tò náà Ọkẹ́ ṣe ń lọ ni.
No, mo ṣe ń lọ báyìí. Mo ti ń ṣiṣẹ́ nìyẹn.
Ọwọ́ kan.
Ó rè.
Máa tán rẹ̀ jẹ.
Àwọn àlò history pẹ̀lú ṣe à ẹ máa fi pètè lọ́jọ́ iwájú.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ mọ bá ṣe fíìlì pálọ̀ yìí?
Ẹ ẹ̀gbọ́n mo kàn wò pé ọmọkùnrin náà lórí wẹ̀.
Èmi kan lè ṣe ni.
Ẹ rí pé iṣẹ́ ńlá ni. A ní pé bíbá ìwà mi báyìí, èèyàn náà àwọn àdá sílẹ̀ ẹ̀kan náà ni. Abẹ́ gẹ̀ẹ́sì.
Ẹgbẹ́ ìbára àwọn máa bàjẹ́, wọ́n lè máa tì.
Wọ́n lè máa tì lọ́wọ́ kan.
Bọ̀ ṣé àwọn lè fi irú kíní fi lè lẹ̀?
Kò sí yẹ̀pẹ̀ tí èèyàn lè fi fill ilẹ̀.
Kọ́ ìpa àwọn eléyìí, tá bá fẹ́ wọ́ floor, wọ́n kọ́ máa fi mix yẹ̀pẹ̀ bá fẹ́ fi wọ́ floor. Orí ṣàpù ni.
Kíní yìí kò rí báyìí tẹ́lẹ̀, òjò tó pa ló jẹ́ kó rí bẹ́ẹ̀.
Báwo ló ṣe wá rí tẹ́lẹ̀?
Ó le dira mọ́.
Kíní window yìí náà dẹ̀ fine o, ìyẹn colour yìí. Kò ṣe normal white táwọn èèyàn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn.
Ìfẹ́ lè sọ pé no colour ẹ̀ làwọn èèyàn tó ń lò sí. Wọn ò lo white mọ́.
Ṣùgbọ́n eléyìí tó máa ń ṣe ń sè, ó máa ń gùn.
Kò ń fẹ́ tó yìí.
Kò ń fẹ́ tó, àwa gùn.
Ẹ irú ẹ̀ ní style yẹn lọ́dọ̀ mi. Kò fẹ́ tó.
Kíní window yẹn máa hàn jẹ́lé lọ ju normal one lọ. Àbí iye kan náà ni?
Kò yẹ kó tó lè gan.
Ah, máa gbọ́. Ó máa hàn jẹ́lé lọ o.
Jẹ́lé lọ.
Ó máa hàn jẹ́lé lọ.
N tóun jẹ, material tó jẹ ò tó lè.
Àwọn sọ bẹ́ẹ̀.
Ẹ ìwọ ló rò bẹ́ẹ̀. Nǹkan tó jẹ́ pé àwọn olówó ló ń lò.
Bó ṣe gùn yẹn, táwọn máa wà lọ́wọ́ àbọ̀, táwọn máa fi sí level ilé, wọn máa jó lè lọ. Ẹ̀wọ̀n pé òun gùn ni.
Kíní yẹn náà wọ́n kàn design ẹ̀ bẹ́ẹ̀ ni, wọ́n ṣe torí ventilation.
Wọ́n kàn design ẹ̀.
Àwọn ayé ò ṣe window torí ventilation mọ́.
Full AC wà ní.
Full AC wà.
Ọ̀tọ̀ ni.
21 channel.
Ọ̀tọ̀ nìjà.
Ilé local ló ṣe window gbàrà mú.
Wọ́n kàn ṣe torí design.
Ó ń beautify ilé ẹ̀rí ilé Ìjẹ̀bú yẹn.
No, kò sí bá ẹ fẹ́ ṣe náà, ventilation náà ṣì máa wọlé náà.
Wọ́n ní ìdí àti ṣe window.
Bẹ́ẹ̀ni.
Tó bá yẹ pé wọn ò ṣe torí ventilation, wọn ò ní máa ṣí sílẹ̀ rárá.
Bẹ́ẹ̀ni.
Kẹ́ ẹ lo AC jù bẹ́ẹ̀ lọ, a ṣì máa ní ìdátẹ́gùn Ọlọ́run tá a bá fẹ́ ní problem.
Bẹ́ẹ̀ni.
Ẹ bá wọn tó ń lo AC dáadáa, wọ́n máa ń sick.
Wọ́n máa ní problem.
Torí ẹ̀ nígbà mo wà VI, a máa rí àwọn òyìnbó yẹn every Saturday, wọ́n á máa wá kẹ̀kẹ́. Driver máa gbé jeep máa tẹ̀lé wọn, anchor wà lẹ́yìn jeep yẹn.
Bẹ́ẹ̀ni.
Tóbi tó bá rẹ̀ wọ́n sí, wọ́n á gbé kẹ̀kẹ́, wọ́n á gbé kọ́ anchor yẹn, wọ́n á wọnú mọ́tò.